Ìbòòrò létí Ṣáálá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dáṣà wọn á ní Ìbòòrò létí Ṣáálá. Bẹ́ẹ̀ àwọn ò mọ̀ pé ìlú kan wà lóòótọ́ tó ń jẹ́ Ìbòòrò. Ìlú Ìbòòrò ọ̀hún l'Aláròyé wà báyìí níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn, níbi tí ọba Daniel Àbáyọ̀mí Sàlàkọ́ ti í ṣe ọba wọn. Ẹ jẹ́ ká kọ́ lọ sáàfin Aborò ká gbọ́ àlàyé nípa ìlú Ìbòòrò nípínlẹ̀ Ògùn.
Ó ṣe ìbéèrè ńlá ni o béèrè yẹn. Lákọ̀ọ́kọ́, tá a bá wo constitution Nàìjíríà tó so wá pọ̀, a rí i pé oríṣiríṣi nǹkan tí kò tọ́ òun ló wà ńbẹ̀, nítorí pé ó dàbí ìgbà kéèyàn fárí apá kan kó fi apá kan sí. Láyé àwọn baba ńlá wa, nígbà tí Yorùbá dá wà ní Yorùbá, ọba ni olórí ìlú. Nígbà tí àwọn Gẹ̀ẹ́sì dẹ̀ tún dé, tán gbé ìjọba tí wọ́n dé pé ká gba ìjọba tiwọn náà, wọ́n fi àyè sílẹ̀ fún ọba níbẹ̀ pé tá a bá máa ṣe nǹkan kan, à á lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn ọba gan máa ní aṣojú, gbogbo ọba ò lè sí ńbẹ̀, but àwọn tó jẹ́ olórí ọba wọ́n á wà ńbẹ̀ láti mọ̀ pé òkè à irọ́ o, eléyìí ti yàtọ̀ sí ìṣẹ̀dálẹ̀ wa. Ṣùgbọ́n sí ta bá wo 99 constitution, ẹ rí i pé kò sí àyè fún ọba níbẹ̀ rárá. Àwọn olóṣèlú wọ́n kàn ń lo àwa ọba ní, tó bá dàsìkò òbò la máa rí wọn. Ẹ bá àwọn aráàlú sọ̀rọ̀ o, ẹ bá ṣe gbá. Tán bá ti wọlé tán, a rí wọn mọ́. Ká béèrè ẹ̀tọ́ tí a ṣe torí ẹ̀ yàn wọ́n síbẹ̀ fún àwọn èèyàn wa, a ní rí wọn. Tán bá ti rí pé ọdún yẹn ti ń lọ, tó ti ń súnmọ́ bùnmí, wọ́n á máa sáré, wọ́n á máa dágbádá wọn kiri pé ẹ kábíyèsí, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàhálà yẹn pọ̀ díẹ̀, kò sówó ni, nǹkan tá a ṣe tí ì ṣe nǹkan kan ni, ṣùgbọ́n a ti ṣe tán báyìí, a ṣe nǹkan kan, wọ́n á tún mú nǹkan díẹ̀ díẹ̀, wọ́n á tún dà sílẹ̀. Àwọn èèyàn wa náà kẹ̀dẹ̀ rí, wọ́n á tún tẹ̀lé wọn. Ṣùgbọ́n nísìnyí mo rí i pé àwọn èèyàn wa náà ojú wọn ti ń là wípé bí kinní yìí ṣe ń lọ yìí, àfi ká ṣe bó ṣe yẹ kó rí kí àwa náà lè jàǹfààní ẹ̀. Tá bá wò ó, gbogbo ọ̀rọ̀ darandaran Fúlàní tó ń lọ lórí ilẹ̀-èdè Nàìjíríà ń sìn, ẹ rí i pé wàhálà yẹn pọ̀. Bí èèyàn máa jáde, wàá rò ó kó tó jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sígbà tí èèyàn ò lè jáde. Ṣùgbọ́n nísìnyí, irọ́, aago 6 mi ti lè jáde o, màá jẹ́ kó tó aago 8 kí n tó jáde. So gbogbo yẹn wà ńbẹ̀. Now, àwa ọba, a bá àwọn gómìnà sọ̀rọ̀, a jẹ́ kó mọ̀ yìí pé ṣé bá a ṣe máa máa wo kinní yìí nì. But tá a bá wá wo nǹkan tí constitution yẹn sọ, agbára yẹn gan ò sí lọ́wọ́ àwọn gómìnà wa. Tí gómìnà bá lóun fẹ́ ṣe nǹkan báyìí, ìjọba àpapọ̀ á sọ pé kò lè ṣe é, àfi kọ́kọ́ gbé lọ́gbìnlẹ̀ ìgbìmọ̀ aṣòfin káwọn lọ yí padà. So wàhálà yẹn pọ̀ díẹ̀. Àwa wá ń wò pé àfi kó ní kálukú ṣe kí ni, kó wá bó ṣe máa dáàbò bò ìlú ẹ̀. Nígbà tó jẹ́ pé ọlọ́pàá gan sàsálà fẹ́mi ẹ̀, gbogbo àwọn Fúlàní tá a ti gbọ́ àbí tá a ti rí i pé wọ́n mú fún àwọn ìwà àti ìrí tó jẹ́ pé wọ́n fi jófin nínú wọn. Ìṣe ló dàbẹ́ pé wọ́n kàn ń fi ẹ̀mí aráàlú tàfàlà. Nítorí nígbà tí ẹ bá fi Fúlàní tẹ́ ẹ bá mú, àbẹ́ni tí ò tẹ́ ẹ ṣe Fúlàní gan tẹ́ ẹ bá mú, bóyá ó jiyàn gbé àbí nǹkan kan kẹ́ ẹ fi jófin. Ẹ máa wo fún àpèjúwe, nígbà tí wọ́n mú ọmọkùnrin kan, Evans, tó ló ṣe ìjínigbé, gbogbo ìlú lórí ìyà tán fi jẹ́. Ẹjọ́ tí wọ́n dá, àwọn tó fẹ́ kọ́pì ẹ̀, oníkálukú wọn táwọn bọlẹ̀. Ṣùgbọ́n ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà ń sìn, kò sí Fúlàní kan tá a tiẹ̀ ṣìnà pọ́n yìí mú wọn fi jófin. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ní àná àbíjẹta ní Abẹ́òkúta. Àwọn Chinese mẹ́rin ni wọ́n jí gbé, wọ́n pa ọlọ́pàá méjì. Ṣé bí a ṣe máa máa bá a lọ náà ni? Ìyẹn làwa fi wò pé wẹ́, àfi kí àwa gangan ṣe ààbò fúnra wa àti fún àwọn èèyàn wa. A dẹ̀ ti ń pe A ti pera wa, gbogbo eléyìí ò ṣe nǹkan tá a lè máa sọ lórí tẹlifíṣọ̀n. A ti pera wa, a ti wo ọ̀nà táwa náà gbà pa àfi lè dáàbò bo ra wa àti pa àfi lè dáàbò bo ìlú. Ìgbà tẹ́ ẹ wọ bí, ọlọ́pàá mélòó lẹ rí ń bí? Àá kọ lẹ́tà, wọ́n á ní kò sí personnel, kò sẹ́ni kíní kan. Ṣùgbọ́n àwa ti fọ̀rọ̀ wa lọ́lọ́run ọba lọ́wọ́. Àwa náà wà ní dákẹ́ ká máa wò gbogbo nǹkan tó jọ mọ́ nǹkan ìbílẹ̀ àbí àwọn olùṣọ́ ààbò ti ìbílẹ̀ tiwa, gbogbo wọn làwa náà máa ké sí kán gbà wá kí ààbò lè wà fún gbogbo ọmọ ìlú àti fáwa pàápàá tá a jẹ́ olórí ìlú. Ṣe rí, wọ́n ní òòṣà bó ò lè gbè mí, wàá ṣe mí bó ṣe bá mi. Àwọn tó ní ká pín, àwọn náà ní wọ́n rí wí. Ṣé wọ́n ní ìpẹ̀ wo lèèyàn fẹ́ ṣe fẹ́ni tí kòkó pààyẹ́ ẹ̀ jẹ? Ẹni tí Fúlàní jíyàwó ẹ̀ gbé àbí tó jí ọmọ ẹ̀ gbé, tó jẹ́ pé gbogbo ohun ní ẹ̀ pátápátá ló tà kó tó rí gbà padà. Ẹlòmíì ò rí tiẹ̀ gbà, ó tún sọ wọ́n pa ẹni yẹn. Ṣé irú ẹni bẹ́ẹ̀ á sọ pé ká wà ní ká sì wà nínú Nàìjíríà níbi tí ò sáàbò fóun? Kò ṣeé ṣe. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni wípé afinimọ̀nà lọ́ba Ọlọ́run. Ọlọ́run á fi wá mọ̀nà. Ṣe rí bó ṣe ń lọ yìí, àá bá yàrá jábì kan. Èmi ò sọ pé àwọn tó ń béèrè fún pé ká pín, mi ò lòdì sí wọn o. Mi ò lòdì sí wọn. Àwọn tó dẹ̀ ní ká sì dúró náà, tá bá gbọ́ tẹnu wọn náà, àwọn náà rí wí. Ṣùgbọ́n kí la fẹ́ fi dúró nínú Nàìjíríà? A lè dúró pẹ̀lú bá ṣe wà yìí. Ìsídà kí wọ́n tún gbogbo constitution yẹn ṣe, kí gbogbo wa wà lórí ìjókòó ká rí pé nǹkan tó tẹ́ wa lọ́rùn. Tá a bá dẹ̀ lè rí yẹn ṣe tó, bisimilahi. Tí n bá ní àǹfààní láti rí olórí wa lénìí, àmọ̀ràn tí máa gba Muhammadu Buhari ni pé kó má gbàgbé pé Ọlọ́run ọba ló ń fìyàn sípò. Kó wo gbogbo ìlàkàkà tóun ṣe lẹ́ẹ̀mẹrin kó tó bọ́ sí òun lọ́wọ́, kó mọyé ìgbà tí omijé ń jáde lójú òun pé àfi kóun ṣe Nàìjíríà yìí. Kó wo bí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Oòduà, bí wọ́n ṣe dìde tí wọ́n tẹ̀lé pé Ọlọ́run á jẹ́ kẹ́ni yìí lè gbà wá. Lóòótọ́ iṣẹ́ tá a gbé fún kò ń ṣiṣẹ́ kékeré, ṣùgbọ́n àfi kéèyàn ṣe. Ọlọ́run ní tóun bá rí ẹ lẹ́ẹ̀kan, jẹ́ kéèyàn rí ẹ lẹ́ẹ̀méje. Jẹ́ kí ó jẹ́ kí àwọn èèyàn rí pé òun ń sa apá. Nígbà tí wọ́n ń jí èèyàn gbé, tí olórí wa ò lè bọ́ síta láti wá bá gbogbo ìlú sọ̀rọ̀ wípé ẹ farabalẹ̀, mo ti ṣètò báyìí, mo ti ṣètò báyìí. Kó jẹ́ pé the presidency nìkan la kàn máa gbọ́ pé ó ń sọ̀rọ̀. Ìyàtọ̀ wà nù presidency àti Mr President, ìyàtọ̀ wà ńbẹ̀. Àmọ̀ràn tèmi ní fún olórí wa ni pé kó lórí wa jáde, kó bá a sọ̀rọ̀, kó mú ọ̀nà àbáyọ wá. Lóòótọ́ ó lè máa ṣe nǹkan lábẹ́lẹ̀ ká má mọ̀, ṣùgbọ́n ó dìgbà tó bá sọ fún wa pé nǹkan báyìí ló ń ṣe. Tó bá rí pé nǹkan tó ń ṣe yẹn ò tọ́, àwa náà tún wá fún lámọ̀ràn pé ẹ ṣe wò báyìí, ẹ ṣe wò báyìí. Ṣùgbọ́n adákẹ́ má fọhùn, àmọ́ tẹni tó ń ṣe. Bóyá tàwọn Fúlàní ẹbí ẹ̀ ló ń ṣe ni àmọ́, bóyá ti gbogbo Nàìjíríà ló ń ṣe ni àmọ́. Àfi kó bá wa sọ̀rọ̀, ká gbọ́, kó fi ètò ìlànà gbogbo tó fẹ́ ṣe láti fi dáàbò bo gbogbo wa, nítorí pé gbogbo wa lọmọ Nàìjíríà, gbogbo owó Nàìjíríà tó ń pín, gbogbo alájọ ní. Àfijọ́ tí Nàìjíríà bá sọ pé kò sí ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Nàìjíríà mọ́, kó lóníkálukú máa mú tiẹ̀. So owó èèyàn kan àbí owó gbogbo wa, wọn ò lè máa ná síbì kan ká wá ní kínní, kò ṣeé ṣe o. Àfi kí ọ̀gágun Buhari, pẹ́ olórí wa, kó bọ́ síta, kó bá wa sọ̀rọ̀, kó sọ pàtó ìlànà wo làwọn fẹ́ múlẹ̀. Gbogbo àwọn tó ń ṣe kínní, bá lánàá lánàá wọ́n sì jíyàn gbé. Kí la a máa sùn báyìí, a lè fojú méjì sùn. Àfi kó bọ́ta kó bá wa sọ̀rọ̀ o, ká lè rí iṣẹ́ tó ń ṣe. Ìmọ̀ràn tèmi ní fún nìyẹn. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, nítorí pé àánú ni mo rí gbà. Ipò tí mo wà yìí kì í ṣèmi nìkan ló tọ́ sí.
Ó tọ́ sọ́pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n Ọlọ́run wo nínú àánú ẹ̀, ó fi mí sí orí ipò náà. Ó nídìí, èmi ìdí náà mi ò mọ̀ tọ́lọ́run sọ pé èmi ló tọ́ sí, torí ẹ̀ mo sọ pé àánú ni mo rí gbà. Ipò ọba, ipò ọlá ni, ipò oyì ni. Wọ́n ní tí èèyàn bá ń wówó lọ, tó bá pàdé ìyàtọ̀ ọlá lọ́nà, á dúró. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti ìyá mi pé wọ́n bí mi sínú ìlú yìí, wọ́n bí mi sínú ọlá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mi ò mọ̀ tẹ́lẹ̀ nípa ìlú yìí àti nípa gbogbo ilẹ̀ Yewa, pàápàá nípa Ogun State. Nígbà tí mo jókòó sórí oyè yìí tí mo mọ̀. Ṣé rí, ọ̀tọ̀ ni kéèyàn gbé ìlú òyìnbó kó lo èyí tó dáa nínú ìgbésí ayé ẹ̀ tẹ́gungun sì wà, kó fi ṣiṣẹ́ nílùú òyìnbó. Tó bá wá padà wá sílé, wà wá rí ìyàtọ̀ tó wà mí. Lóòótọ́ ìlú òyìnbó dà, wà á rí healthcare wà ńbẹ̀ free, iná wà, but a máa sanwó ẹ̀ náà ni. A máa sanwó ẹ̀, kò sọ́fẹ̀ẹ́ nílùú òyìnbó. Ṣùgbọ́n èmi rí i pé Nàìjíríà yìí ìlú olókìkí ni tí a bá lè ṣe bó ṣe yẹ kó rí. Lẹ́yìn ìgbà tèmi ti dórí oyè yìí, Ọlọ́run ti ṣe oríṣiríṣi nǹkan nípasẹ̀ mi. Kọ́sàdúrà tèmi ń gbà ni pé kọ́lọ́run kó lò mí fógo ìlú yìí, kọ́lọ́run kó lò mí láti ṣí àpáta tó ti bu ẹwà tó go ẹ̀ mọ́lẹ̀, kọ́lọ́run kó lò mí láti ṣí. Ọlọ́run dẹ̀ ń jẹ́wọ́ agbára ẹ̀. Nígbà tí mo ti dé, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ìfẹ́ ti wà láàrin wa. Torí ìlú yìí is an ancient town tó ti wà tipẹ́. Òun dẹ̀ ní olórí gbogbo area yìí. Yàtọ̀ sí after Ìlaró division yìí, Ìbòrò náà gbé fún ní ìgbà yẹn nígbà táwọn British wà láyé. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Ìbòrò, gbogbo wọn, wọ́n lọ ta, wọ́n lọ ń ṣiṣẹ́ ni wọ́n padà wálé. Mo dúpẹ́ fọ́lọ́run lásìkò tèmi, wọ́n ti ń wá,